Tó gbé mi wá síta pápápá, ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Àwọn èèyàn ń kọ́ jáde, wọ́n update káàkiri, wọ́n ní kí ni ká wá ṣe báyìí o? Àwọn ẹbí bàbá Súlè Suebebe, ẹgbẹ́ wo bọ́ tiẹ̀ ṣe ń kọ́ ná. Wọ́n ní wọn ò mọ̀ gba bàbá Suebebe, wọn ò mọ̀ gbòkú lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin èèyàn, kí ló dé? Ẹ ṣàfẹ́ tajà.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lórí ìbéèrè tó gbé mi wá síta pápápá, ọ̀rọ̀ méjì ni mo fẹ́ sọ. Àwọn èèyàn ń kọ́ jáde, wọ́n update káàkiri, wọ́n ní kí ni ká wá ṣe báyìí o? Àwọn ẹbí bàbá Súlè Suebebe, ẹgbẹ́ wo bọ́ tiẹ̀ ṣe ń kọ́ ná. Wọ́n ní wọn ò mọ̀ gba bàbá Suebebe, wọn ò mọ̀ gbòkú lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin èèyàn, kí ló dé? Ẹ ṣàfẹ́ tajà. Níbo lẹ ti gbọ́ yẹn? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ pọ̀ gan-an. Bàbá Súlè Suebebe, kí ni wọ́n máa tá báwọn ṣe wá fẹ́ ṣe báyìí? Ta ni ó wá sí báyìí? Wọn ò gba, wọn ò gbòkú o. Àwọn family kìíní kan, ẹ jẹ́ wò bóyá mo lè rí question àwọn tó ń béèrè béèrè àbáwọn tó ń kọ́ tiẹ̀. Ṣẹlẹ́ni tó kọ́kọ́ cut kìíní yẹn, ó fi pull, ó fi chase clout ni. The first person tó kọ́kọ́ gbé, ó fi chase clout ni. So ṣẹlẹ́ àwọn yòókù tó wá ń gbé, mi ò ní blame wọn, mi ò ní blame wọn because àwọn rí wípé wọ́n rò bí pé ó right ni. Ẹ mọ̀ já wọ́n ṣe àwọn question. Àwọn èèyàn ti béèrè pé, àwọn èèyàn tó wá ń béèrè lọ́wọ́ mi pé, Ìyálájé, ṣé bẹ́ẹ̀ rí question yẹn, ṣé ẹ sọ̀rọ̀ lé ni pé ṣé lóòótọ́ ni? Èmi ń sọ fún yín lónìí pé irọ́ tó jìnnà sí òótọ́ ni pátápátá pátápátá. Ẹnìkan tún béèrè wípé ó ní, "What happened to Sule Suebebe house after his death? Plus his family rejected his body for Pastor Agbala Gabriel." Níbo lẹ ti gbọ́? Ah, ah, níbo lẹ ti rí oríṣiríṣi? This is heartbreaking, no? Àwọn èèyàn tiẹ̀ wá gbé pẹ̀lú drama. Drama as late actor Sule Suebebe family allegedly rejects his corpse from popular clergyman. Níbo lẹ ti rí i? Ẹ wò mí, ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, confirm ní apá àti irọ́, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ tó tiẹ̀ jìnnà sóòótọ́, kò tiẹ̀ jọ rárá rárá rárá, kò tiẹ̀ fara kí rárá rárá rárá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àhesọ ọ̀rọ̀ lásán lásán ni. Ẹ wo èmi Ìyálájé, mi ò ní báwọn hèrà tí ò lọ́mọ ọ́nú. Mi ò tiẹ̀ ní hèrà débi pé wọ́n mọ hè tí ò lọ́mọ ọ́nú. Confirm ni mò ń sọ fún yín lọ́jọ́ tòní, kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Àwọn family bàbá Súlè Suebebe, wọ́n ti yọjú, wọ́n wá lánàá, wọ́n ti yọjú. Àwa gan la tún ń sọ pé, ah, kí ló dé látọjọ́ ìta àti sọ pé ó yẹ kẹ́ ẹ wá, kó dáa, ẹ dẹ̀ fi bàbá yìí sílẹ̀. Àwọn náà kẹ́nu lẹ́jọ́, wọ́n ròyìn pé bàbá yìí, ah, ó ṣe àwọn nǹkan tó lágbára, ó ti ṣe ní, ó ti ṣẹgbẹ́, ó ti ṣàwo. Àwọn ọmọ gan wọn ò tiẹ̀ lè káwé ìyàwó obìnrin tó bímọ fún. Ó ti fi kíní langbalangba lóńgbòlóńgbò gbòláre, ó ti fi kàn káàkiri lọ́tún lọ́sìn. Bàbá bímọ mọ́wò ni, kò sẹ́ni tí ò mọ sítórì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n pé wọ́n wá sọ pé wọ́n rí jẹ́ ti irọ́ ni wọ́n wá, wọ́n ṣòkú bàbá. Ah, Flaky G, God bless you, mommy. Oh, mommy, Flaky G, love you, mom. Love you, mom. How are you? Irọ́ tó jìnnà sóòótọ́, ẹ sọ pé mi sọ pé fáfáfáfá, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Àwọn ẹbí wọn yọjú, kódà wọ́n ti dé mọ́ṣúárì, wọ́n ti lọ wò ó. Ẹn tó jẹ́ bíi kápẹ́ kápẹ́, ẹn tó wà ní kí la máa ń pè é, ṣé bẹ́ẹ̀rẹ̀ ní kápẹ́ àbí tó jẹ́ bí àgbàlagbà lé bàbá. Ẹ jẹ́ kí n tan AC, ooru ti mú mi o. Inú àti summer yìí ó worst. Ẹ get me, wọ́n ti yọjú. Irọ́ ni wọ́n ń pa. Kò sẹ́ni tó ń bá Pastor Gabriel jà. Pastor Gabriel gan ló yẹ kó máa bínú pé, ẹ̀yin family yìí, ẹ̀ ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe. Ó tọ́jú bàbá ni, ó tọ́jú ẹbí wọn ni. Ẹ olórí ẹbí, God bless you. Onílé owó, Olúwa ṣeun, God bless you. Olórí ẹbí Pro Ìmọ́lẹ̀ Kristi, mọ́mí ẹ daddy Ayọ̀délé ọmọ ajé, God bless you. Olórí ẹbí, gbogbo wọn, àwọn èèyàn ti yọjú, àwọn family ti yọjú. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, tẹ́ wá ń forí jánu. Before now, Àgbàlá Gabriel ń pè wọ́n, Ẹ yọjú, ẹ yọjú. Àwọn náà dẹ̀ kàlàyé. Kò sẹ́ni tí ò ní títẹ́. Ó yẹ ká máa dáríjìra wa bá a bá ṣera wa níwọ̀n ìgbà tá a bá ṣì wà lókè ìpẹ́. Jẹ́ ká máa dáríjìra wa torí ẹ̀ ní tá a bá gbogbo ohun tá a bá ń ṣe, jẹ́ ká máa ṣe dáadáa. Arábìnrin kan tó jáde lẹ́nu ní iṣẹ́ lẹ́nu àná àbí lónìí ló ní ká dáríjì òun, Fúnmi Ọmọ Ológo. Èmi ti dáríjì long time ago. Èmi ò mọ̀ rí from anywhere, ṣùgbọ́n nígbà náà, nígbà tí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó gbé ọ̀tá mi àtọ̀tá àwọn ọmọ mi, ó ń gbé ṣépè back to back ní mi sì mọ́ rí. Ní tó wá dùn mí jù ń bẹ̀ ni wípé àwọn olórúkọ mi sì ni o. Ṣé mo bínú sí olórúkọ mi ni? Bẹ́ẹ̀ ni pé Olúwẹ̀ ń bínú síra rẹ̀ ni. But lọ́jọ́ tòní, I thank God wípé ó realize the mistake ẹ̀, ó ti jáde síta, oníkàwọn èèyàn dáríjì òun. Fúnmi Ọmọ Ológo, I have forgiven you. Wo àwọn ọmọ mi gan, wọ́n ti dáríjì ẹ̀, torí gbogbo èpè yẹn kì í ṣe fún ṣẹ̀dá wọn. Mo sọ ọ̀pọ̀lọpọ̀ lórí ìdèpè nù. Gbogbo tá a bá ń ṣe, jẹ́ ká máa ṣe dáadáa. Ṣùgbọ́n gbogbo ẹni tí ọmọ arábìnrin tí Fúnmi Ọmọ Ológo bá ṣẹ̀, mo bẹ̀ yín, ẹ dáríjì. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ìjọ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ó dẹ̀ fẹ́ wá kọ́ lọ́n bless, ó fẹ́ gbé oúnjẹ ìjọ ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Téèyàn bá ṣẹ̀, tó bá dáríjì, you are going nowhere. Ọlọ́run náà máa ibi tí wọn náà ti ṣẹ̀, Ọlọ́run á máa tún máa fìyà ẹ jẹ níbòmíì. Ẹni tó ṣẹ̀ mí, èmi ti dáríjì. Ẹni tó bá ṣẹ̀wọ́ náà, dáríjì. Mo bínú sí Pastor Gabriel nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Mo bínú sí ìgbà tí Pastor Gabriel jáde tó ó tún torí èmi mo sọ nínú page lórí show mi o, mo ní kó lọ apologize, kó dẹ̀ dárúkọ Muyideen. Gbogbo aládẹ́rí immediately ló sáré jáde. Who am I? Who are we? Ká mọ̀ pàṣẹ pé kéèyàn kan sáré lọ ṣe kinní kan. Ọlọ́run ju gbogbo wa lọ. Gbogbo àwọn èèyàn náà ti sọ pé kó tọrọ àdáríjì ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ jáde, ó update, ó ní ó dárúkọ Muyideen, ó dárúkọ gbogbo àwọn fans, oníkẹ́ ibodè dáríjì òun. Níwọ̀n ìgbà tẹ́mi bá ń tọrọ àdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá dẹ̀ ń dáríjì mi, gbogbo ẹni tó bá ṣẹ̀ mí, èmi àdáríjì wọn. Níwọ̀n ìgbà tó ti tọrọ àdáríjì ẹ̀ṣẹ̀ àti move on. Èmi ti dáríjì Pastor Gabriel tèmi fún àṣìṣe tó ṣe, nítorí àṣìṣe ò kọ́gbọ́n. Kò sí ẹni tó perfect. Ǹjẹ́ a lè rí ẹnìkan nílé ayé tó lè sọ fún mi pé òun perfect, pé nígbà tó ti délé ayé òun ò ṣe àṣìṣe rí? Yeah, I'm going to work, just one minute. Pé òun ò ṣe àṣìṣe rí, ṣó wà? Ìwọ tó bá mọ̀ wípé ò ṣe àṣìṣe rí, jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n tó wáyé pé lóòótọ́ ló ti ṣe àṣìṣe rí, tó jẹ́ pé ìwọ náà ti ṣẹ̀yàn rí, àbó tó o dẹ̀ fẹ́ kẹ́ni yẹn dáríjì ẹ̀, tàbí tó ti ṣẹ̀ sí Ọlọ́run alààyè rẹ rí, tó ti fẹ́ kọ́lọ́run dáríjì ẹ̀, kó mọ̀ bí ọ, kó mọ̀ fi ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, kó mọ̀ fi bí ọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe, tó bá ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká máa dáríjì onítọ̀hún láti inú ọkàn wa, ká máa fún wọn ní another chance to live. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni tó ṣe nǹkan tó dùn ẹ́ lónìí, tó bí ẹnu lónìí, ó lè ṣe nǹkan tó máa dùn mọ́ ẹnu lọ́la. Ṣé wàá rẹni tó ń ṣe nǹkan tó ń dùn mọ́ ẹ lónìí, tínú ẹ ń dùn sí lónìí, tínú ẹ ń dùn sí lónìí, ó lè ṣe ẹ́ lọ́la. Wòmí, àwọn àtẹnu wọn máa ń jà, wọn máa parí ẹ̀ ni. A máa ṣera wa, a máa dáríjìra wa. Bá a bá wá ṣera wa, tá a bá wá ní dáríjìra wa, ìgbà wo la tó wá fẹ́ ṣẹ̀ mí? Ẹ wò ó, látinú ọkàn tèmi, àṣìṣe ò kọ́gbọ́n. Èmi náà ti ṣàṣìṣe sẹ́yìn. Oríyọmí Hamzat, ó bínú, ó jáde, ó sọ̀rọ̀, ó ní kò ní dá fún gbogbo yín àti ìwọ tó àti tó support àtàwọn tó support ẹ̀ nǹkan kan. Ọjọ́ kejì, ó realize a mistake, ó sáré jáde síta, ó ní ẹ jọ̀ọ́, ó ní orí iṣẹ́ àtòun ti sọ̀rọ̀, òun kó ọ̀rọ̀ oúnjẹ, ó ní kí everybody dáríjì òun. Who are we? Kò hó wa lẹ́ni apology, ṣùgbọ́n ó realize a mistake pé àwọn ọ̀rọ̀ tó ń sọ pẹ̀lú ìbínú yìí ò dẹ̀ dá o. Ó dẹ̀ jáde, ó ní kẹ́ dáríjì òun. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti tún bẹ̀rẹ̀ sí speak fún pé ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó ṣe ẹ̀dẹ̀ kó tiẹ̀ tó, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn, ẹ jẹ́ kán lọ, ẹ jẹ́ ká máa wọ́ ọ̀rẹ́ kọ́ rẹ̀, ẹ má jẹ́ ká wọ́ tàkọ́tà. So ìbéèrè number one tí mo wá clear òun ni tí wọ́n sọ wípé wọ́n ti reject òkú fún Àgbàlá Gabriel. Wọn ò reject òkú fún Àgbàlá Gabriel o. Àwọn family ti yọjú o, kódà àti ń ṣe preparation láti ṣòkú. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn èèyàn wá béèrè question pé speaker kan ní kí ni ó wàá ṣẹlẹ̀ sílé bàbá Suebebe nígbà tó kú tán? Ẹ dákun, nítorí tọlọ́hun, ẹni tó lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó lẹ́rù òun ló lẹ́rù. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Ṣèbí wọ́n ní family, wọ́n ló lórí ẹbí, olórí ẹbí wọn mọ̀ sọ bí wọ́n bá ṣe ṣe.
Kódà àǹfààní wà tó bá tún fẹ́ sin gan sórí ilẹ̀ òun ló ní. Bí family bá sọ pé àwọn fẹ́ sin sórí ilẹ̀ lónìí, kò sí nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan, kò sí nǹkan tó kẹ́ anybody ńbẹ̀, ebó ló ní ilẹ̀. Kí ló dé tẹ̀ ń dara wa láàmú? Ṣe rí question yẹn? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìbéèrè ilé tí wọ́n kọ́ fún bàbá Súlè Suebebe, mo sì máa lọ cut fídíò yẹn out, a máa ṣètò lé lórí. Fúnrara bàbá Súlè Suebebe ló sọ wípé òun fẹ́ mú létí Àgbàlá Gabriel pé Ìbàdàn, torí wọ́n béèrè pé ṣé wọ́n lọ bá akọ́lé ẹ̀ sí ṣé Èkìtì àbí nǹkan ní rárá o. Nígbà tó owó yẹn dé, ó ní Ìbàdàn lòun fẹ́ pé kọ́ bá ń kọ́ síbi. Òun náà mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni nítorí ó fẹ́ ìtọ́jú. Ó mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni nítorí pé ó fẹ́, ó mọ̀ pé tó bá wà ní àrọ́wọ́tó wọn, wọ́n á tọ́jú òun. Ṣébi tóun wà tó yẹ pé òun ò rí ìtọ́jú, ah, òun dẹ̀ mọ ohun tójú òun rí tán tí wọ́n tún jàjà wàá gbé òun, ṣé kó tó wá lọ kọ́lé síbẹ̀, kò sẹ́ni tí ò wá wó òun nù lé. Ṣèbẹ́yìn náà rí ìgbà tí bàbá ti wá tán ti ń parúkú ara bàbá yóò yẹ wá wò ṣe eré yàn ní ìsìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yọjú ni. So tí bàbá yìí náà bá wà ń bẹ́ẹ̀ gbà ní, ó lè mọ́ rí ìtọ́jú, ó lè ti kú gan long time ago. Bàbá yìí náà mọ ohun tó ṣe náà, calculate ni. Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọkùnrin o, ẹ máa ṣe dáadáa. Gbogbo ẹ̀yin bàbá bímọ mọ́ wò, ẹ lọ tọ́jú àwọn ọmọ yẹn, lọ ronú pìwàdà nítorí ọjọ́ alẹ́, kẹ́ ẹ má bàa jìyà. Ẹ rí pọ́lọ́ òun tiẹ̀ tó fún lórí ọ̀fẹ́. Bàbá Súlè Bèbè tó lórí ọ̀fẹ́ gbà o, kó tiẹ̀ rí pé wọ́n kọ́lé fún wọn, tó ń fún lóúnjẹ, àwọn kan tó ń tọ́jú ẹ̀, wọ́n tiẹ̀ take care, wọ́n tún bá gbà wọn tó ń wò tó ń take care wò. Ẹlòmíì ò lè ríru òfin ọ̀fẹ́ yẹn. Gbogbo èèyàn kọ́ la máa fún ní irú orí ọ̀fẹ́ yẹn. Nítorí náà, ẹ lọ ṣe dáadáa. Ẹ̀yin ọkùnrin tẹ àbádùn àwọn ìyàwó àtọmọ, ẹ lọ wá wọn rí. Ọmọ tó ò tọ́jú, tètè lọ tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀. Ìwọ̀nba tó bá lè ṣe, lọ ṣe fún wọn, ṣàdúrà fún wọn. Jẹ́ káwọn ọmọ igan ṣàdúrà fún ẹ pé, "Daddy mi, mo ti dájú, kò sí wàhálà." Ìyàwó tó kọ́lẹ̀ tí ò gbádùn ọkọ, tó jò orókódó, tó wá ń gbé kinní ẹ̀kàn káàkiri, o ò sún ní oṣù 3, o ò sún ní oṣù 4, obìnrin ń lọ́ra mọ́lẹ̀, gbogbo ẹlẹ́dàá rẹ̀ náà ó fi ìyà jọ ẹnì kóbìnrin ó mọ̀ ṣe ṣìnà ẹ̀rẹ̀ ní ṣojúṣe yín nínú ilé. Ìgbà ó wàá lọ títí tí irú obìnrin yẹn máa fi pé 60, 70 years, á wá di pé kò bá mọ́. Tó máa tiẹ̀ wá dẹ́ ọ̀run, tó yẹ pé wọ́n tiẹ̀ ń béèrè lọ́wọ́ èèyàn pé ṣé ńgbà tó délé ayé, ṣó tiẹ̀ enjoy ara ẹ sexually? Kí lè fẹ́ kó irú obìnrin yẹn sọ? Ah, á lóun kàn jìyà lásán ni. Ó wá ṣe fi irú ọkùnrin yẹn sílẹ̀. Tó bá tún wá fi irú ọkùnrin yẹn sílẹ̀ ilé ayé, wọn á tún wá máa ní àṣọ dáa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ̀yin ọkùnrin, ẹ dákun, ẹ ṣojúṣe yín. So the question, so question méjì mo ti dáhùn yẹn o. Bàbá Súlè Suebebe, wọn ò kó òkú ságbàlá Gabriel, àwọn family ò kó òkú ẹ̀ sí Àgbàlá Gabriel lọ́rùn o. Preparation, arrangement òkú ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ under net. Á máa jẹ́ kẹ́ ẹ gbọ́ níjọ́ tí wọ́n bá ṣòkú. Lórí ọ̀rọ̀ ọlẹ̀ yẹn, bàbá Suebebe ló ní àtòkú àtàyè ẹ̀, òun ló ní ilé tí wọ́n kọ́ fún. Àwọn ẹbí ẹ̀ ló máa decide nǹkan tó fẹ́ fi ṣe. Tó bá wù àwọn ẹbí, wọ́n lè sọ pé àwọn fẹ́ sin sórí ilẹ̀, àyè wà fún wọn. Tó bá wù wọ́n lè sọ pé àwọn fẹ́ gbé lọ sékìtì, àyè wà fún wọn. Tó bá wù wọ́n lè sọ pé àwọn fẹ́ gbé lọ sékòó, àwọn fẹ́ lọ sin, àyè wà fún wọn. Òun ló nílé ẹ̀. Ẹ má dára yín láàmú mọ́. Bàbá Súlè Suebebe ló nílé. Ṣèbó láwọn ọmọ kò kì í ṣàgàn. Tó bá wù family, wọn lè decide pé òkè nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀ lélẹ̀. Ìrànlọ́wọ́ yẹn ti wá, ó ti wá fún òun ló ní àtòkú àtàyè ilé, òun ló ní. Bàbá Súlè Suebebe ló ní. So mo ti dáhùn àwọn questions yẹn. Ibikíbi tẹ́ bá ti ní wọ́n sọ pé drama drama as the family of Baba Sule Suebebe reject his corpse. Gbòòsà, ẹ sọ fún wọn wípé ẹ̀là ojú kan ni, irọ́ ni, ti ṣe láì kò sí nǹkan tó jọ. So ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń pè mí yàlájẹ́, mi ò dáhùn question. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo ti dáhùn question yẹn o. Gbogbo messages yìí ni mò ń rí. Màá ka voice to voice note, ti pọ̀ jù, mo ti ka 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 ka, ó ti sún mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí n bá lè reply. Ẹ jọ̀ọ́, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ń bú mi náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ lọ́run á jẹ́ kẹ́ lè máa rí mi bú o. Lágbára Ọlọ́run, ẹnu yín ò ní kan o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní gbẹnu lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé ẹ rántí mi ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ jẹ́ ń pè mí, mo ń jẹ́ o. Yes ma, mo ń jẹ́ o. Bẹ́ẹ̀ jẹ́ ń pè mí, mo ń jẹ́ o. Yes sir, mo ń jẹ́ o. Bẹ́ẹ̀ jẹ́ ń pè mí náà ni mo ń jẹ́. Ẹ pè mí fúnrẹ́ o. Gbogbo ohun tẹ́ ẹ bá sọ, wàláì, ire ni ó padà fi jẹ́ fún mi. Promotion ni, ìgbéga ni. Wàláì, Ọlọ́run túbọ̀ máa lọ́nà ayọ̀ fún mi ni. Láburú kan ò ní ṣe nìkan kan wa. Gbogbo ẹ̀yin, gbogbo yín pátápátá, mo love yín. Àtẹni tó ń bú mi, àtẹni tí ò bú mi, I love you all from the bottom of my heart. God sees my heart. I don't hate anyone. I don't hate anyone. Mummy Abọ́sẹ̀dé Táíwò, God bless you. Mummy Ọládùnní Olóyè Olúwa, I love you so much. Mummy Juliana Ọládìran o, God bless you. Àmọ́sùn mo rí kí gbogbo yín tó sì ń wúrà Ọlámídé. Ah, Ọlámídé Ikúlàlà, God bless you, my sister. We got to talk. Mi ò ṣiṣẹ́ lọ́la. Wọ́n fẹ́ pull crowd, wọ́n chase crowd, ẹ má dá mi. Adébárí, ẹ má bínú tí màá pè dáadáa o.
Mo rí gbogbo yín o. Adébárí, Adébárí, Fúnkẹ́, ah, Fúnkẹ́ Kọ́láwọlé, mi gbọ́dọ̀ má máa fún yín recognition. You are such a wonderful woman. Blessed Assurance, God bless you. Kẹ́mi Kazeem, ẹ jẹ́ máa lọ bí iṣẹ́ jàre. God bless you all. Ah, Mummy Esther Adéyínká, àwọn gbọ́dọ̀ mọ̀ dákọ̀ rẹ̀ kó ọmọbìnrin mọ̀ lọ bínú sí mi torí mo láìkó kàn báyìí. Mummy fún mi, àmì gbọ́dọ̀ má dọ̀rúkọ lórúkọ mi, Fún mi Olúsọjí ẹni ìtàn. Ṣe rí, mo fẹ́ another thing tí mo fẹ́ sọ fún yín kí n tó lọ. Ṣe rí, àwọn kan wà, wọ́n ń jáde, wọ́n lè máa pè sórí show, "Ah, Pastor Gabriel ṣe báyìí fún mi." Mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn ní o, torí àwọn kan tún tag mi. Ṣe rí gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀, mo fi ọwọ́ mo lè mo lè mo fi ọwọ́ mo lè fi gbogbo ẹnu sọ fún yín, àwọn tó ń sọ̀rọ̀, tó ń sọ pé Pastor Gabriel, mo fẹ́ kí ọ̀rẹ́ yìí tí wọ́n ń pè wọlé, àwọn yẹn, àwọn tó wá ìrànlọ́wọ́, wọ́n ti dé church ẹ̀, wọ́n wá ìrànlọ́wọ́ lọ síbẹ̀, wọ́n ti bá bẹ́gibẹ́gi lọ ọbẹ̀, wọ́n ti lọ tọrọ owó ń bẹ̀. Èmi ń sọ bẹ́ẹ̀ fún yín, kí wọ́n gbójú wọn jáde, wọ́n ti gbá bẹ́gibẹ́gi lọ ọbẹ̀ tí ó kàn wọ́n ni. Ní tó bá wọ anybody ní kó fẹnu sọ. Wọ́n ti gbàgbé wípé èèyàn ẹlẹ́ran ara náà ní Pastor Gabriel, kò lè ṣe oore fún gbogbo èèyàn. Church gbogbo ibi téèyàn bá, èèyàn bíi 2,000 bá lọ, tẹ́ ẹ fẹ́ kó gbé yín jáde, tẹ́ ẹ fẹ́ kó ṣe oore fún yín, kò possible. Ó máa máa ṣe díẹ̀ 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 ní èèyàn ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ń sìn kò ṣoore fún yín, ṣé ẹ̀ ní church ni? Ẹ̀ níbi tẹ́ ti ń jọ́sìn? Ẹ̀ ní church ni? Àbẹ́ ẹ̀ ní mọ́ṣáláṣí àbí ìjọ àsálátù tẹ́ ń lọ? Àbẹ́ ẹ̀ ní ilédì tẹ́ ti ń ṣèsìn? Ẹ̀hẹ́n, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kò síbi tá a ní, gbogbo wa la níbi tá a forí sọ. A wà kúrò ńbẹ̀, ẹ tẹkọ̀ létí, ẹ dọ́dọ̀ Àgbàlá Gabriel kó ṣoore fún yín. Arákùnrin yẹn tún ṣe, ṣùgbọ́n ẹ má bínú, kò lè satisfy everybody. Ẹ̀yin tẹ́ ń sọ pé tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń jáde, tẹ́ ń bu yìí, ẹ̀ ń kí ọ̀rọ̀ lẹ́yìn ìyàn ọ̀tọ̀ ni ọ̀rọ̀ mo fẹ́ sọ yẹn. Ẹ dé, ẹ lè búra pẹ́ ẹ̀ débẹ̀, ẹ tọrọ owó débẹ̀, ẹ lè búra pẹ́ ẹ̀ débẹ̀. Owó tẹ bí ò tiẹ̀ gbé yín jáde, ogún ẹ̀ á ti wà lọ́wọ́ yín, bóyá kẹ́ ẹ ti jàmọ̀là tàbí kẹ́ ẹ ti gbà lára transport fare, tàbí jọ́ tó ń pín rice, ẹ̀yìn náà ti kíw, ẹ ti gbà nǹkan. Kò sí family tó reject òkú. Èmi ń sọ fún yín, family kankan reject òkú. Mọ́mọ́ nkánì kankan máa gbé yín mọ́ra o. Ẹ̀hẹ́, wọn ẹ̀ k'anybody dẹ̀ máa wà sọ fún yín wípé ẹ̀yìn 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 wọn ilé yẹn, báwọn náà ṣe fẹ́ ṣe o. Kò sí nǹkan tó kò sí nǹkan, kò sí problem kankan. Ẹ wo gbogbo nǹkan tó ẹ pé mi ò sọ̀rọ̀, mi mo busy ni, mi ò sọ̀rọ̀. Kò sí nǹkan, kò sí problem kankan. Gbogbo ẹ̀yin, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ń bínú ságbàlá Gabriel, mo bẹ̀ yín nítorí ìtọ́ Ọlọ́run. Níwọ̀n ìgbà tẹ́ bá fẹ́ kọ́lọ́run dáríjì, tẹ́ ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó ń dáríjì yín, ẹ fún ní second chance láti ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. Ṣebí kò ṣerú ẹ̀ rí, first time lélẹ̀ àti bá wí. Yóò bá níta bá fọwọ́ ọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká fi tòsì ká fi fà mọ́ra. Ẹ jẹ́ ká dáríjì, kọ́lọ́run Elédùmarè kó lè dárí ẹ̀ṣẹ̀ tiwa náà jì wá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ bàbá Suebebe, ẹ wò, kò sí wàhálà. Ṣe ti gbọ́, ẹ̀yin tèmi? Ẹ bá mi pín. Tẹ́ ẹ bá ṣe, ó máa dùn mí. Ẹ ṣíà, ẹlòmí, ẹ share káàkiri gbogbo àwọn pages, gbogbo àwọn ibi tẹ́ ti lè share dé, ẹ share dé bẹ́ẹ̀. Wọn ò reject òkú o. Family ti wá o, wọ́n ti dé morgue gan, gbogbo wọn ti lọ wòkú o. À ń ṣe preparation lọ́wọ́ o. A máa announce ọjọ́ òkú fún yín. Thank you so much and God bless you all. I love you so much. Yo, Mommy Ogunlóye Ogunlade, I love you. Kòfowólọ́lá o. Mommy Esther o, Mommy Sade Raymond o. I love every one of you so much. Ariola Ọlánìpẹ̀kun, thank you. Bye for now. Lillian Ọdúnsí, ẹ jẹ́ máa lọ bí iṣẹ́, mo ti late gan. Ẹ ṣé o, ẹ ṣé à, tẹ́ bá ṣe à, á dùn mí. Bye for now. I love you all. Tí bá tún rí another question, tí bá tún wo àwọn tó tún ń ju question sí mi, tí bá tún listen to their voice message, ṣe gbọ́, màá tún wo ìta tún lè dáhùn bóyá lọ́la. Advert tẹ́ ẹ̀ sanwó fún ọmọ Alámìdé Kúlàlà, á máa sọ̀rọ̀ lọ́la. Advert tí wọ́n sanwó fún lajá fún yín yẹn, tí n tẹ́ bá ti gbọ́ lẹ́tùn tèmi confirm ni. Ẹ ṣé.